Hello, ladies and gentlemen, oh, happiness is free. Make yourself happy, oh. Yeah, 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 mo wí tèmi o.
Hello, ladies and gentlemen, oh, happiness is free. Make yourself happy, oh.
If you sit down for one place, you dey think about Naija,
You go die.
Yeah, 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 yeah.
I am sorry, oh.
Yeah, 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 mo wí tèmi o.
Hello, ladies and gentlemen, oh, happiness is free. Make yourself happy, oh.
Wetin dey happen, my brother and my sister o?
You dey think, if you dey think, my brother, you go shrink. You go think like ẹja follow mo wí tèmi o.
Yeah, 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 mo wí tèmi o.
Hello, ladies and gentlemen, oh, happiness is free. Make yourself happy, oh.
Má banújẹ́ ọ̀rẹ́ mi o, tújú ká o, ẹni egun lé kó máa rọ́jú. Bó ti ń rárá ayé ló rárá ọ̀run.
Má banújẹ́ o, tújú ká o, ìgbà tuntun wá dé.
Yéyeyéyeye, mo wí tèmi o.
Hello, ladies and gentlemen, oh, happiness is free. Make yourself happy, oh. Hello, ladies and gentlemen, oh, happiness is free. Make yourself happy, oh.
Ee, á dára mo mọ̀ yẹn o.
Á dára mo mọ̀ yẹn. Á dára mo mọ̀ yẹn.
Láti má banújẹ́ o.
Á dára mo mọ̀ yẹn.
Ìgbà tuntun á dé.
Á dára mo mọ̀ yẹn.
Òní lè kóró.
Á dára mo mọ̀ yẹn.
Ọlá ń bọ̀ wá dùn ọ́.
Á dára mo mọ̀ yẹn.
Má banújẹ́ o.
Á dára mo mọ̀ yẹn.
Ìrònú ò dá nǹkan kan.
Á dára mo mọ̀ yẹn.
Bámúnú ara rẹ dùn.
Á dára mo mọ̀ yẹn.
Ìgbà tuntun á dé.
Á dára mo mọ̀ yẹn.
Á dára mo mọ̀ yẹn o.
Á dára mo mọ̀ yẹn. Á dára mo mọ̀ yẹn.
Ẹ jáde wá, ẹ jáde wá, ẹ jẹ́ ká lọ kọ́nà sọ̀rọ̀ sókè lọ́tẹ̀ yóò fòmìnira wa.
Yorùbá wa lọ̀rọ̀ ikàn pátápátá la sì ń lọgun ẹ̀ tán-tán-tán sétí ọmọ aládé gbogbo. Nígbàgbọ́ wípé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ lẹ́yìn náà ó máa sọ fún àwọn yòókù kárí ilé kárí oko tí gbogbo wọn sì péjú pésẹ̀ síbi ìwọ́de àrágbá yamuyamu làlújá tó ń bọ̀ lórílẹ̀‐èdè Amẹ́ríkà yìí. Ti Yorùbá Nation Diaspora Mega Rally in alliance with Yorùbá World Media àti Yorùbá Nation Self Determination parapọ̀ dọ̀kan ṣàgbékalẹ̀ New York Super Mega Rally. Ọjọ́ 3 gbáko ló máa fi wáyé. Bẹ̀rẹ̀ látọjọ́ Ìṣẹ́gun Tuesday, ọjọ́ 19 oṣù kẹsàn-án títí di ọjọ́bọ̀ Thursday, ọjọ́ 21 oṣù kẹsàn-án bákan náà, látago 7 òwúrọ̀ títí di agogo 4 ìrọ̀lẹ́ New York time láti máa péjú pésẹ̀ gbóhùn sókè rárá fáyé gbọ́ wípé ó tó gẹ́. Yorùbá self determination is our right. Yorùbá fẹ́ dá dúró, a fẹ́ kúrò lọ́wọ́ ẹ̀tàn, a fẹ́ kúrò nínú ìnira orílẹ̀-èdè Nàìjà. Tá a sì ń rọ gbogbo àwọn èèyàn wa jákèjádò àgbáyé tó ń bọ̀ wá síbi rally yìí wípé ká pàdé lọ́jọ́rú ogúnjọ́ oṣù kẹsàn-án ní rally location 78 UN General Assembly, 405 West 45 Street, New York City, New York 10017. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí fún ọ̀kan ọ̀jọ̀kan ìbéèrè tẹ́ bá ní, ẹ kàn sí wa látòrí èyíkéyìí wẹ́bsáìtì yìí: www.megarally.org tàbí www.yorubaworldmedia.com. Ó sì lè jẹ́ www.ysdm.org. Bákan náà ni ẹ lè pè tàbí kẹ́ fi àtẹ̀jíṣẹ́ sọwọ́ sí Prophet Ayọ̀délé Ológunlolúwa lórí +1 803 846 1116, Mrs Jùmọ̀kẹ́ Ògúnlẹ́yẹ lórí +1 347 703 7819, Dr Sabi lórí +447 440 715 542, Mr Gani Alágbàlá lórí +1 713 875 3339, Koiki Media lórí +447 594 050 979, Ìyálóde YSDM lórí +447 442 177 677, Mr Abiodun Òjó lórí +1 347 301 8360. Ẹ má gbàgbé wípé a fẹ́ kí gbogbo ènìyàn tó bọ̀ lágbàáyé ti wà ní sẹpẹ́sẹpẹ́ ní venue lọ́jọ́ Wednesday, ogúnjọ́ oṣù kẹsàn-án, lọ́jọ́ tó jẹ́ dídé gan láti sọ fún gbogbo ayé wípé ó tó gẹ́.
Sọ̀rọ̀ sókè lọ́dẹ̀ yóò fòmìnira wa.
Marriage is not a destination, but it's a journey that entails patience, endurance, mutual respect, forgiveness, and a number of other things to get one to the desired destination. But a marriage can be funny at times when it turns to other side, like great sadness, worry, a high level of tension, anxiety, and depression. But do not panic. Enough is Enough on Domestic Violence is the solution. I recommend a book for you, Enough is Enough on Domestic Violence by Reverend Mrs. Margaret Olawaye Nefaturoti. For free shipping, the book is available on Amazon.com. For more info, log on to www.widowsadvocate.org or email wuraola55@gmail.com. Enough is Enough on Domestic Violence, a solution book to all marriage problems. Get your copy now.
Yá, ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́ pẹ́ òkun. Ṣé kò ní tí ò bá ti ní ṣé kò ṣe ọyá try ẹ o, bóyá dẹ̀ cut off. Try ẹ. Okay. Ń bọ̀.
Bẹ́nìyàn bá ronú jinlẹ̀ ní ilé ayé, ìrìn sókè ìrìn sódò ọmọ ènìyàn, ṣùgbọ́n kinní kan ni mo mọ̀ tó dá mi lójú.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Mo fẹ́ lówó, mo fẹ́ lọ́mọ onílé ayé. Ìyẹn ló fẹ́ mú kó sọlé ọ̀làdà òro. Kó wá fẹ́ sọlé ayé dàwá ìlọ ó máa ṣe o. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ dọ́jà òkúta ní ilé ayé. Owó lọ́wọ́ là ń rèké o. Bírọ́bà lọ lógún ọdún mo fẹ́ kẹ́ mọ́ o. Ìṣẹ́jú kan péré o, òtítọ́ yóò bá. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ń gbé ní o, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Yóò máa lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan ni.
Òtítọ́ yóò lékè dandan.
Ṣáṣọ òtítọ́ ó wà á lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Ẹ má bínú sí wa o.
Bẹ́nìyàn bá ronú jinlẹ̀ ní ilé ayé, ìrìn sókè ìrìn sódò ọmọ ènìyàn. Ṣùgbọ́n kinní kan ni mo mọ̀ tó dá mi lójú. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Mo fẹ́ lówó, mo fẹ́ lọ́mọ onílé ayé. Ìyẹn ló fẹ́ mú kó sọlé ọ̀làdà òro. Ó wá fẹ́ sọlé ayé ìdàwá ìlọ ó máa ṣe o. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ dọ́jà òkúta ní ilé ayé. Owó lọ́wọ́ là ń rèké o. Bírọ́bà lọ lógún ọdún mo fẹ́ kẹ́ mọ̀ o. Ìṣẹ́jú kan péré o, òtítọ́ yóò bá. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ń gbé ní o, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Yóò máa lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan ni.
Òtítọ́ yóò lékè dandan.
Káṣọ òtítọ́ ó wà á lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò máa lékè dandan, yóò lékè dandan, òtítọ́ yóò máa lékè dandan. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ ẹ̀ kánjú lọ. Mo dúpẹ́, mo appreciate yín. Ẹ má bínú, ẹ kúkú mọ ibi tá a wà, location 419, location kò síná láti 100 years plus. Wọn ò rí solution sọ̀rọ̀ náà. Iná lọ adé, ẹ má bínú sí wa, iná òun ló ṣẹ́jú. Àwa ò tiẹ̀ kúkú rì láì lórí iná, epo ló ṣe bí tó tánú jẹnẹ. Ẹ ní bínú sí wa ni. Let's go straight to the point. Ọmọlúkà ni mò ń jẹ́, Ọlọ́run ní jẹ́ èmi ni, kò pé méjì o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, mo kí yín, ẹ káàbọ̀ pàpàtà. Ẹ̀yin tí Facebook, ẹ̀yin tí TikTok, ẹ̀yin tí YouTube, mo gbé fún yín, mo sọ pé I love you all. Joseph Clinton, you are welcome. Kabiru Adéyẹyè, ẹ káàbọ̀ sórí ètò. T-Man olówó tútù, oh, you are welcome. Matthew Gbemileke, kò ní bàjẹ́ fún yín láéláé. Mo kí gbogbo yín pé ẹ káàbọ̀. Ẹ̀yin tèmi nínú TikTok, ẹ mà káàbọ̀ o. Ẹni Shekina Glory ó ní the great Aluka. Bẹ́ẹ̀ bá tẹ̀ ṣe pé ẹnìkan ló tún pe Aluka, ẹlòmíì ní èyí Luka, ẹlòmíì ní bàbá Luka, ẹlòmíì ní ẹyẹ bí ọ̀kín, oríṣiríṣi Luka Luka náà ṣáà ń pè. Ìmí àní Lucas, ìmí oríṣiríṣi kó ṣáà ti Luka. Tẹ́ ẹ̀ bá mọ̀ túmọ̀ ẹ̀, ń Luka Luka kò mà ní kúrò nínú ilé yín o. Nǹkan rere, ọmọ rere, òun ni ọmọ Luka. Tí n bá sọ pé ń Luka Luka kò ní kúrò nílé yín, mò ń sọ pé nǹkan rere kò ní kúrò nínú ilé yín. Ìwọ lè ṣàmì tó bá fẹ́.
Lúkàlùkà ọmọ níbi náà dé wí o. That is how it goes. I appreciate you all. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ pín program yìí bó ti tó àti bó ti yẹ, bá mi ṣí, ẹ bá mi gbé kórìn. Ẹ̀yin tèmi ní YouTube, ẹ bá mi gbé kórìn. Kò ní bàjẹ́ fún yín. Mo appreciate yín. Mo sọ pé ẹ ṣé. Now let's go straight to the point of today. Ṣé ẹ rí ibi tí mò ń lọ lénìí? Mi ò ní pẹ́ lórí ètò rárá àti rárá. Torí pé kí ni? Ẹnìkan bá mi sọ̀rọ̀. Ọ̀rọ̀ tó dẹ̀ bá mi sọ, ó ní í ṣe pẹ̀lú kábíyèsí Olúwo tilẹ̀ Ìwó. Ó ní kí n wo nǹkan tí Olúwo ń ṣe lẹ́nu ọjọ́ mélòó kan yìí. Ẹ wo àwọn ọ̀rọ̀ tó Olúwo sọ. Mo ní òtítọ́ ni. Ṣùgbọ́n ojú àpá kò lè jojú ara. Mi ò wá sọ̀rọ̀ àwọn ọba o. Ṣe rí pé mo pín ní tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí Olúwo àti kábíyèsí tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn ní Ògbómọ̀ṣọ́, Ṣọ̀ún tuntun. Àwa máa débẹ̀, àwa máa kó wàhálà wa lọ bá a. Tó o bá mọ̀ pé already àti gba wàhálà ìran Yorùbá ò ní wájọba, àwa máa lọ bẹ̀. Olúwo sọ̀rọ̀, mo wá wo fídíò yẹn gbà tẹ́ni yẹn send ẹ̀ sí mi. Ó ní ọba ba lórí ohun gbogbo. Kì í wá sọlúwo ló ti kọ́kọ́ sọ̀rọ̀ yẹn. Àwọn àgbààgbà ìran dé ìran ti máa ń sọ bẹ́ẹ̀ pé ọba ba lórí ohun gbogbo. Àwa náà bá lẹ́nu àwọn àgbààgbà, àtúngbà a tún sọ bẹ́ẹ̀ yìí pé ọba ba lórí ohun gbogbo. Ẹ̀yin YouTube, ẹ Facebook, ẹ bá mi pín YouTube ń try. Ọba ba lórí ohun gbogbo. Walex Ọmọọlá, Walexco Ọmọọlá, God bless you, kò ní bàjẹ́ fún ẹ. Adánláwọ̀, mo gbé ṣùgbọ́n ẹ ṣeun, God will bless you. Lawan, you are just coming in, thank you, God bless you. Ọba ba lórí ohun gbogbo. Bàbá wa Olúwo, bàbá wa ní báyìí ní báyìí o. Ó wá sọ àwọn ọ̀rọ̀ kan. Ó lóun ò dí àwọn oníṣẹ̀ṣe, òun ò dá wọn dúró, òun ò ní kán mọ̀ ṣe nǹkan fẹ́ ṣe. Ó ní ṣùgbọ́n tó wà ńbẹ̀ ni wípé nígbà ẹ bá tẹ̀yìn kan bá jẹ́ ọba, tẹ́ wá ń pera yín pẹ̀yìn jẹ́ igbákejì òòṣà, kí ni wọ́n ń pè lórìṣà? Ó ní àwọn baba ńlá wa tó wà lẹ́yìn, àwọn gan ò sin òrìṣà. Ẹni tí àwọn ń sìn, in tí wọ́n sìn ní Olódùmarè, tí mo gbàgbọ́, tí mo dẹ̀ agree pẹ̀lú kábíyèsí. Ẹ wá gbọ́, nínú ìran Yorùbá, odù Ifá kan sọ yí pé ẹ àìmọ̀fà odù Ifá yẹn, ó ní bó ṣe kó tiẹ̀, ó ní kíní kan lẹ́bọ, òrìṣà lọ̀sìn, Olódùmarè nìkan ló tó gbójúlé. Odù Ifá kan ló sọ bẹ́ẹ̀. Ó ní Ifá lẹ́bọ, òòṣà lọ̀sìn, Olódùmarè nìkan ló tó gbójúlé. Ìyẹn ni pé Olódùmarè nìkan ló lè ṣe ohunkóhun fún ẹ̀dá láyé, òun nìkan lẹ̀dá ń sìn. Tẹ́ bá tún gbọ́ odù Ifá kan, ó ní ó dífá fún Erelú Elébùté lọ́jọ́ tó lẹ múlọ̀ lẹ́kọ̀ọ́. Wọ́n wá ní kí Erelú Elébùté, wọ́n ní kó lọ rúbọ kéèkó ba lè dẹ́ni àpèsì. Erelú Elébùté gbọ́, ó rúbọ, Èkó dẹni àpèsì. Erelú Elébùté wá padà wá sọ́dọ̀ awo, ó lóun fẹ́ tún ẹbọ rú. Awo wá sọ fún Erelú Elébùté pé a kì í tú ẹbọ rú, níṣẹ́ la máa ń yin awo, tí awo máa ń yin Ifá, tí Ifá máa yin Olódùmarè. Ifá máa yin Olódùmarè. That is to tell you pé láti ìpilẹ̀ṣẹ̀ ìran ọmọ Yorùbá náà ti gbà yí pé Olódùmarè nìkan lọ́ba, òun nìkan ni the supreme being tó jùlọ, no doubt. Kábíyèsí Olúwo tó wá fọ́dà wípé ẹ jẹ́ ó ní àtògún, àtọ̀bàtálá àti Ṣàngó, ó ní gbogbo wọn pátápátá wọn ò sí òrìṣà, Olódùmarè ni wọ́n sìn. Òtítọ́ ni, kò sẹ́ni tó sin òrìṣà nínú wọn, gbogbo wọn pátápátá Olódùmarè ni wọ́n sìn. Tí mo gbà sí kábíyèsí, tẹ́mi fúnra mi ti mọ̀, tí mo dẹ̀ gbà bẹ́ẹ̀.
Mo ti ṣe àlàyé ọ̀rọ̀ yìí lọ́pọ̀lọpọ̀ ìgbà sẹ́yìn wípé àwa ọmọ Yorùbá a ti wà brainwashed débi wípé a mọ ìyàtọ̀ nínú àṣà wa àti ẹ̀sìn. A mọ ìyàtọ̀ méjèèjì, máa ti gbé méjèèjì wọnú ara. Bó ṣe ṣẹlẹ̀ nínú ẹ̀sìn Mùsùlùmí, bẹ́ẹ̀ ló ṣẹlẹ̀ nínú ẹ̀sìn Kìrìsìtẹ́nì. The same thing ló dẹ̀ tún ṣẹlẹ̀ nínú ẹ̀sìn àbáláyé yìí tẹ́ ẹ gbàgbọ́ nínú ẹ̀yìn. Tá a bá ń sọ pé ẹ̀sìn àbáláyé, kì í ṣe àwọn tó ń sin Ògún, kì í ṣe àwọn tó ń sin òrìṣà, kì í ṣe àwọn tó ń sin Olódùmarè lọ́nà tí àwọn gbàgbọ́ wípé àwọn fi lè rí Olódùmarè. Kì í ṣe àwọn tó ń sìn through church, kì í ṣe àwọn tó ń sìn through mosque. Nítorí pé àwọn tí wọ́n ń sin Olódùmarè tí wọn ò gbàná ti church, tí wọn ò dẹ̀ gbàná ti Mùsùlùmí ni wọ́n ṣe ń pè wọ́n ní àwọn ẹlẹ́sìn kẹta, tàbí tó ṣe ń pè wọ́n ní ẹ̀sìn àbáláyé. Ìyẹn fi hàn yí pé àwọn náà ń sin Ọlọ́run, ṣùgbọ́n wọn ò sin Ọlọ́run through Christianity. It happens also in Israel. Àwọn kan wà tí wọ́n ń sin Ọlọ́run lórílẹ̀‐èdè Israeli, ṣùgbọ́n tí wọn ò gba ọ̀nà Kìrìsìtẹ́nì, tí wọn ò dàgbà ti Mùsùlùmí. Àwọn ni wọ́n ń pè ní Judaism. Ọlọ́run làwọn náà ń sìn, ṣùgbọ́n wọn ò sí ní ọ̀nà church, wọn ò dẹ̀ sí lọ́nà ti Mùsùlùmí, ti sálámọ́sí àbí mọ́sálásí lẹ́dẹ̀ pè. Yes, Olódùmarè ni wọ́n ń sìn. Ṣùgbọ́n ibi tí ìṣòro wa àwọn ọmọ Yorùbá ti wá gangan, òun ni pé ẹ̀sìn àti àṣà, á kọ̀ láti differentiate méjèèjì. Láti ọjọ́ tó ti gbé ẹ̀sìn Mùsùlùmí dé, tó gbé ti Kìrìsìtẹ́nì dé, láti kùnà láti mọ ìyàtọ̀ tó wà nínú àṣà àti ìṣe àtẹ̀sìn. Kò sí ìlú, kò sí orílẹ̀-èdè tí wọn ò ní àṣà tiwọn lọ́tọ̀. Ẹ̀yin náà ń wò mí nínú Facebook, ẹ̀ pín program yìí. Kò sórílẹ̀-èdè tí ò ní àṣà. Àṣà yàtọ̀ sí ẹ̀sìn. Àṣà àti ìṣe, ó gbogbo nǹkan ló fi yàtọ̀ sí ẹ̀sìn. Ẹ jẹ́ kí n ṣàpẹẹrẹ fún yín nínú ẹ̀yà tó ń pè ní Arab. Àwọn ẹ̀yà Arab, wọ́n ní àṣà tiwọn, wọ́n dẹ̀ ní ìṣe wọn. Nínú àṣà àwọn Arab, ẹ lọ ṣe ìbéèrè kẹwádìí, láti ọjọ́ táyé ti dáyé tí àwọn ẹ̀yà Arab ti wà, wọ́n tó bí Muhammadu, wọ́n ní àwọn àṣà, wọ́n dẹ̀ ní àwọn ìṣe tiwọn tí wọ́n ń ṣe. Kí làwọn àṣà wọn náà? Kí làwọn ìṣe wọn? Àṣà wọn àti ìṣe wọn òun ni wípé bó o fẹ́ bó o kọ̀, o gbọ́dọ̀ fi nǹkan bo orí ẹ tó o bá jóbìnrin. Bó o fẹ́ bó o kọ̀, o gbọ́dọ̀ rìn kó o fi nǹkan borí ẹ as ọkùnrin. Tẹ́ ẹ bá wo àwọn Árábù, àtobìnrin wọn àtọkùnrin wọn ló ń borí. Àṣà wọn ni láti ìpilẹ̀ṣẹ̀ wá, kì í ṣe ẹ̀sìn ló mú wọn wá tó sọ di dandan fún wọn pé ọ̀ranyàn ẹ gbọ́dọ̀ borí. Wọ́n ti ń borí kẹ̀sìn tó dé. Ẹ lọ ka ìtàn, ẹ lọ ka history, ẹ rí níbẹ̀ yìí pé bó ṣe rí gangan ni mo sọ. Àṣà ni. Ìkejì nípa àwọn Arab, ẹ lọ wádìí irùngbọ̀n tí wọ́n fi lẹ̀ láti ọjọ́ táláyé ti dáyé. Àwọn ẹ̀yà tí wọ́n pè ní Arabu, wọn ò kì í fá irùngbọ̀n wọn, wọ́n máa ń fi irùngbọ̀n lẹ̀ ní. Irùngbọ̀n wọn máa ń fi lẹ̀ ní, torí wọ́n gbàgbọ́ wípé ẹ̀ṣọ́ ló jẹ́ fún àwọn. Ṣùgbọ́n nígbà tó ń gbé ẹ̀sìn wá fún wa, kì í ṣàwọn tó gbẹ̀sìn Mùsùlùmí wá, kì í ṣàwọn ló sọ fún yín pé ẹ gbọ́dọ̀ fi irùngbọ̀n lẹ̀ o, torí èmi ò ríbi tó wà ní Kùránì, mi ò ka Kùránì o, ṣùgbọ́n mo gbàgbọ́ pé kò sí inú Kùránì pé dandan dandan o gbọ́dọ̀ fi irùngbọ̀n lẹ̀. Tó bá dẹ̀ wá wà ní Kùránì, èmi ń sọ ni wípé ó ti ń ṣẹlẹ̀, wọ́n ti ń fi irùngbọ̀n lẹ̀ kó tó di pé Ànábì wa Muhammadu dé. Nígbà tí wọ́n gbé ẹ̀sìn dé, àwa tá a gbà á àti kíní àti kejì, a kùnà láti differentiate ẹ̀sìn àti àṣà.
Òun ló fìyà ń jẹ ìran ọmọ Yorùbá di èdè eléyìí. Òun ló fa àìgbọ́ ara ẹni yé tó ń wáyé ní ilẹ̀ Yorùbá di èdè eléyìí. Tí bá kúrò ní ilẹ̀ Arabu tí mo kọjá sí Israel, àwọn ọmọ Israel ní àṣà tiwọn, wọ́n ní ìṣe wọn. Lára àwọn àṣà wọn ni wọ́n ti ń ṣọdún tó pè ní ìkórè. Àwọn ló ní àṣà wọn ní. Ó lórúkọ tí wọ́n ń pè lọ́dọ̀ wọn, ó dàbẹ́ ni pé òun náà ń pè ní Pentecost. Pentecost yẹn báyìí, a ti gbàgbọ́ pé ọjọ́ kan bẹ̀mí mímọ́ ni. Whereas according to táwa gbọ́, Pentecost yẹn òun ní ìkórè. Wọ́n ti ń ṣe é kán tó bí Kristi Jésù. Ìdá mẹ́wàá wọ́n ti ń san kán tó bí Jésù Kristi. Àṣà wọn ni, bọ́lọ́run ṣe fún wọn ni, bọ́dẹ̀ ṣe ń ṣe ni. Ìmúra wọn, ìwọṣọ wọn, ìṣe gbogbo nǹkan wọn, ó ti wà kán tó bí Kristi. Àṣà ó yàtọ̀. Ìgbà tí Jésù ń dé, tó bí Jésù, ẹ lọ wò ó nínú ìtàn, ìmúra Jésù kò yàtọ̀ sí ìmúra àwọn ọmọ Ísírẹ́lì. Ìdí ni wípé ìtó bá ní àṣà ni. Àbẹ́ gbọ́ nínú Bíbélì pé Jésù wọ agbádá? Ẹ gbọ́ pé Jésù ó dé fìlà gẹ́ngẹ́? Torí pé kì í ṣe àṣà ẹ̀. Àṣà ẹ̀ ọ̀tọ̀ ni, ẹ̀sìn ọ̀tọ̀ ni. Now ẹ wá gbọ́, ká wá kọjá sílẹ̀ Yorùbá ń bí. Mo ń sún ọ̀rọ̀ mi kí n lè ráyè dọ́dọ̀ kábíyèsí ni o, àti kábíyèsí Olúwo àti kábíyèsí tuntun. Àmọ̀ràn lèmi kàn ní fún kábíyèsí tuntun, kì í ṣe pé bóyá ó ní kankan tó ń ṣe, wọn ò ní, kò sí. So ẹ fọkàn balẹ̀. Now ẹ jẹ́ ká wá padà sílẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá, kí ni àṣà? Kí ni àṣà wa? Kí ni ìṣe wa? Then kí ni ẹ̀sìn Yorùbá? Àwa la kùnà láti mọ méjèèjì. Ìdí ni wípé àwa la gba ẹ̀sìn wọ̀nyí ní àgbàsódì. Àwa la gbà á lágbàsódì. Ìdí tó fi rí bẹ́ẹ̀ ni pé nítorí ìfẹ́ tá a fi gba ẹ̀sìn kínní àti kejì, a kùnà láti understand. Kì í dẹ̀ ń ṣe ẹ̀bi àwọn tó mú ẹ̀sìn wá. Àwọn bàbá ńlá bàbá wa àtàwọn first generation of àwọn tó kàwé nínú ìran Yorùbá, àwọn ló ti yẹ kó máa fi ìpìlẹ̀ yẹn lélẹ̀, kó ya àṣà wa, kó máa yà sọ́tọ̀ fún wa, kó ya ẹ̀sìn sọ́tọ̀. Méjèèjì ò dọ́gba, ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Kò sí ẹ̀yà tí Ọlọ́run dá ní ayé tí wọn ò láṣà tiwọn. Bẹ́ẹ̀ bá dé India, wọ́n láṣà. Bẹ́ẹ̀ yìnbọn sọ́mọ India, á sì ṣe akọrin àti bàbá àṣà wọn ni. Ìmúra wọn àti mọ̀ gẹ́gẹ́ bí àṣà wọn. Ìgbéyàwó wọn, àmọ́ bó ṣe ń ṣe é, àti mọ̀ pé àṣà wọn ni. Kò sí irú ẹ̀sìn tó o lè máa sìn ní ilẹ̀ India, tó o bá fẹ́ ṣe ìgbéyàwó, ó ní bó o ṣe máa jòkó, ó ní irú nǹkan tó máa ṣe fún ẹ tí wàá dẹ̀ sọ pé yes, èmi náà ṣe ìyàwó, torí pé kí ni? Àṣà wọn ni. Kò sí ẹ̀yà tàbí orílẹ̀-èdè tí Ọlọ́run dá tí wọn ò ní àṣà wọn lọ́tọ̀, tí wọn ò dẹ̀ ní ìṣe wọn tí ò dẹ̀ papọ̀. Ní ilẹ̀ India tí mò ń sọ, oríṣiríṣi ẹ̀sìn náà ló wà ńbẹ̀. Àwọn mùsùlùmí wà ńbẹ̀, àwọn tó ń sin Hindu wọ́n wà ńbẹ̀, àwọn Hinduism wọ́n wà ńbẹ̀, kódà àwọn ló pọ̀ jù. Àwọn Taoism wọ́n wà ńbẹ̀ fẹ́ẹ́rẹ́fẹ́, Kìrìsìtẹ́nì díẹ̀díẹ̀ náà dẹ̀ wà ńbẹ̀. So kí ni mo fẹ́ mú jáde ni wípé a gbọ́dọ̀ mọ ìyàtọ̀ láàrin ẹ̀sìn àti àṣà. Tẹ́ bá wá wò ó, eléyìí ti fa ọ̀pọ̀lọpọ̀ ìjà, àìgbọ́ra ẹni yé ní ilẹ̀ Yorùbá, torí pé kí ni? A kùnà láti mọ ìyàtọ̀ nínú ẹ̀sìn àti àṣà wa. Ìyẹn ló àfẹ́tì ọ̀pọ̀lọpọ̀ àwọn tó pera wọn ní olórí ẹlẹ́sìn. Wọ́n dẹ̀ tún lè sọ categorically wípé ó wà lára nǹkan tó àfẹ́tì àwọn kábíyèsí wa kankan báyìí tí wọ́n ń sọ wípé àwọn ò fẹ́ òrìṣà, àwọn ò fẹ́ kíní. Náà kí tó wá continue, ẹ jẹ́ kí n tún ṣàlàyé further nípa nǹkan tí kábíyèsí Olúwo sọ, tí mo dẹ̀ ti sọ lọ́pọ̀lọpọ̀ ìgbà, tí màmá wa Professor Sophie Olúwọlé náà sọ ní tí mo quote wọn. Kí nìkan náà ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tẹ̀yìn rí bí òrìṣà lénìí, wọn ò kì í ṣe òrìṣà. Kò sí nǹkan tó ń jẹ́ òrìṣà. Ìdánpè lórìṣà, àwọn tí òrìṣà dá. Bí Bíbélì táwa kà, ó yá, ó ṣe àlàyé kúnnákúnná fún wa pé Ọlọ́run nìkan ni kó o sìn. Ọlọ́run ẹnìkan ni kó o sìn. Bíbélì sọ ó clear fún wa. Ẹ̀yin TikTok mi rí yín lẹ́ni o. Ẹ bá àlàyé mi. Ṣe rí àlàyé tí mò ń ṣe lọ yìí, mo fẹ́ ká fara balẹ̀ kẹ́ gbọ́ mi yé dáadáa. Now, tá a bá pèèyàn ní òrìṣà, kí ni ìtumọ̀ òrìṣà? Òrìṣà, òrìṣà, àwọn kan túmọ̀ ẹ̀ lọ́nà méjì. Ìtumọ̀ kan, wọ́n ní nígbà tí Ọlọ́run tó bojú wo ilé ayé, ìgbàgbọ́ Yorùbá ní pé ilẹ̀ Yorùbá ní ilé ayé ti bẹ̀rẹ̀, ibẹ̀ ní ilẹ̀ Ifẹ̀. Wọ́n ní Ọlọ́run bojú wo ilé ayé, ó wá dá àwọn ọgbọ́n, ìmọ̀, òye, ó kó lóríṣiríṣi, ó dà sílé ayé. Kì í wá ṣe gbogbo èèyàn ló rí ṣà nígbà tọ́lọ́run dá sáyé pé káwọn èèyàn lè rí pík. Nínú àwọn tó rí ní ọjọ́ náà tí wọ́n rí ṣà, tí wọ́n rí ọgbọ́n, ìmọ̀, òye tí wọ́n rí ṣà, àwọn ni wọ́n ń pè ní òrìṣà lénìí. Ìtàn kan ló sọ bẹ́ẹ̀ o, kì í sọ Ọmọlúkà. Ìkan tó sọ wípé àwọn tí wọ́n ń pè ní òrìṣà tàbí òrìṣà, àwọn tó jẹ́ wípé wọ́n dá nǹkan pàtàkì kan ṣe tí orí wọn gbé jáde, tí wọ́n ṣe nǹkan kan tó tí gbogbo èèyàn fi rántí wọn títí láéláé. Àwọn yẹn wọ́n tún pè ní òrìṣà. Wọ́n tún pè ní àwọn ṣe mọ̀ pé ìtumọ̀ òrìṣà tàbí òrìṣà yẹn ó ti pín sọ́nà méjì. Ẹ jẹ́ ká agree méjèèjì, torí tá a bá fi méjèèjì wéra, á rí pé the same ìtàn ni. Ẹni tí ó dá nǹkan pàtàkì kan ṣe pẹ̀lú ẹni tó ríṣà nínú ọgbọ́n tọ́lọ́run dà sílẹ̀, dájúdájú tí ẹni tó dá nǹkan ṣe, ọgbọ́n tí Ọlọ́run dà sílẹ̀ lórí tó fi lè dá nǹkan yẹn ṣe. Méjèèjì yẹn, we agree it is the same. Kí Peter wá ń lọ ni wípé gbogbo àwọn tá a wá ń pè lóríṣà wọ̀nyí, ìtàn sọ fún wa wípé èèyàn bíi tiwa ni wọ́n. Ìtàn ó sọ clearly, kódà Ifá Àgbọnnìrègún sọ clearly wípé gbogbo àwọn tá à ń sọ yìí, èèyàn ni wọ́n. Ọ̀rúnmìlà èèyàn ni. Ẹjọ́ ẹ̀yin tẹ́ bá mọ ibi tán pè lókè Gẹ̀tì, ṣé Adó ní Òkè Gẹ̀tì wà ní tàbí Ifẹ̀? Torí àwọn kan sọ fún mi pé Ifẹ̀ ló wà, àwọn kan ní Òkè Gẹ̀tì. Wọ́n ní Ọ̀rúnmìlà bàbá àpárá Àgbọnnìrègún tí a bí sí Òkè Gẹ̀tì nílé bàbá rẹ̀, Òkè Gẹ̀tì nílé bàbá ẹ̀, Jákúta lórúkọ ìyá ẹ̀. Gẹ́gẹ́ bí ìtàn, Jákúta lórúkọ ìyá tó bí, Òkè Gẹ̀tì ní ilé bàbá ẹ̀ wà. Dájúdájú ẹni tó kò gbọ́dọ̀, ẹni tó jẹ́ òrìṣà gẹ́gẹ́ táwa bá ṣe ń gbé wọn, kò yẹ kán ní ìyá, kò yẹ kán ní bàbá, kò yẹ kán ní. Ṣùgbọ́n torí wípé wọ́n dá nǹkan kan ṣe ni a ṣe yọ wọ́n lọ́ta, ṣe distinguish wọn, tá a ṣe tó fi dàbẹ́ ni pé ọ̀wọ̀ ló yẹ kí ọmọ Yorùbá máa bù fún wọn, kì í ṣe wípé ká sọ pé à ń bọ wọn. Ṣùgbọ́n nítorí wípé ìgbà mìíràn bí nǹkan bá ṣe ń lọ ní èdè wa máa tẹ̀lé. Àwọn èdè yẹn ti wá jẹ́ ká believe, torí ìgbà tí ọ̀rọ̀ translation wáyé, gbogbo kíní wọ̀nyí ni àwọn mistake ti wà. Àìdẹ̀gbọ́ra ẹni yé ìran ọmọ Yorùbá ni ò jẹ́ káwọn àtúnṣe wà lórí gbogbo ẹ̀. There are many languages nílẹ̀ Yorùbá, láti òyìnbó sí Yorùbá, tó yẹ kí àtúnṣe ti wà. À ń bọ wọ́n. What is the meaning of pé à ń bọ nǹkan? Kí ni Yorùbá ẹ̀? Òyìnbó, tá bá ní ká túmọ̀ Yorùbá pé a bọ nǹkan, ó túmọ̀ sí worship to me. Ṣùgbọ́n tá a bá tún ní ká wò ó lọ́nà kejì, tá a bá sọ pé a bọ nǹkan, that is as a sacrifice, pé a rú ẹbọ láti bọ kinní kan. Ẹbọ àti bọ méjèèjì ló ní nǹkan ṣe papọ̀. Now listen, ṣé wá rí nínú Bíbélì, tẹ́mi bá ní kí n translate worship Sí Yorùbá, to my own, ẹ mọ̀ pé mi ò gbóyìnbó, màá translate àsí pé ìsìn tàbí ẹ̀sìn tàbí sìn, sìn, worship, sìn. Ọlọ́run rẹ nìkan ni kí ìwọ kí ó sìn. It is only your God that you must worship, sìn. But ẹ bá fẹ́ qualify àwọn tó ń bu ọ̀wọ̀ fún Ògún, tó ń bu ọ̀wọ̀ fún Ọbàtálá, ẹ qualify wọn wípé wọ́n ń bọ Ọbàtálá, wọ́n ń bọ tàbí wọ́n ń sìn rárá. Ìyàtọ̀ wà nínú méjèèjì. To my own understanding, there is quite difference between the two. Ìyàtọ̀ wà nínú pé kẹ́ ẹ sìn tàbí kẹ́ ẹ bọ̀. Bọ̀, mo lè bọ ọba. Bẹ́ẹ̀ tí bá ní ọba tó jọ mí lójú, màá bọ́. Kí ni bíbọ́ tí mò ń sọ ni wípé bọ́ yẹn ó lè jẹ́ bọ̀wọ̀. Ṣé mo pé Yorùbá a ní àwọn èdè tó jẹ́ wípé tá a bá pè gùn, á fi àkókò wa ṣòfò, á wàá gé kéékèèké. Bọ́ tá à ń sọ ìbá ó lè jẹ́ bọ̀wọ̀. Àwọn bàbá wa tó yẹ kó ṣe rìsáàsì yẹn délẹ̀ ni wọn ò ṣe é, kán fi lélẹ̀ fáwa ọmọ. Ó bọ Ògún, bọ Ògún tí wọ́n sọ yẹn, ó ṣeé ṣe kó má jẹ́ wípé kéèyàn worship Ògún ni wọ́n ń sọ. Ó ṣeé ṣe kó jẹ́ wípé bọ̀wọ̀ fún Ògún. Àwọn tó ṣe irú ẹ̀ ní ìlú òyìnbó, in the Western world, àwọn tó ṣe irú nǹkan táwa pè lóríṣà yìí ṣe di ọ̀la, àwọn òyìnbó sì ń bu ọ̀wọ̀ fún wọn. They still honour them, respect them di ọ̀la. Máa ń lọ bẹ̀ bẹ́ẹ̀ padà wálé. Wọ́n ní Ọbàtálá ó ní nǹkan tó achieve nílẹ̀ Yorùbá tí wọ́n fi ń bọ̀wọ̀ fún dọ̀la. Ògún, wọ́n ní Ògún ló kọ́kọ́ discover irin téèyàn fi ń ṣe oko, téèyàn fi ń ṣiṣẹ́ oko, téèyàn dẹ̀ fi ń jagun, tí ó ń pè ní tools, farming tools and war equipment. Ògún ló discover ẹ̀. Iṣẹ́ ribiribi tóun ṣe nìyẹn tí wọ́n ṣe ń bọ̀wọ̀ fún. Ṣàngó, wọ́n ní Ṣàngó ló discover tó pè ní thunderstorm or electricity, báwọn kan ṣe gbé kalẹ̀, I don't know, but méjèèjì náà ó ṣeé ṣe kó farajọra. Iṣẹ́ tóun gbé ṣe nìyẹn tí wọ́n ṣe ń bọ̀wọ̀ fún. Ọ̀rúnmìlà, ìtọ́hún ṣe tó ṣe bọ̀wọ̀ fún ni pé òun ló ní ọgbọ́n jù ní gbogbo àgbáńlá gbogbo ilẹ̀ Yorùbá. Kò sẹ́ni tó ní ọpọlọ tọ́rùnmìlà ní. To an extent tó jẹ́ wípé wọ́n ní ẹni tí àwọn òyìnbó tí wọ́n consider, ẹni tó òyìnbó consider as the father of philosophy. Wọ́n ìtàn sọ wípé nígbà tó gbọ́ ìró ẹni tí wọ́n ń pè ní Ọ̀rúnmìlà, ó rìnrìn àjò wá sí ilẹ̀ Áfíríkà, ó wá Ọ̀rúnmìlà rí, ó ṣe test fún Ọ̀rúnmìlà, Ọ̀rúnmìlà nà bọ́lẹ̀. Ibẹ̀ ló ti gbé kudos fún Ọ̀rúnmìlà. Ṣùgbọ́n torí pé ìran Yorùbá láti ìgbà tó ti pẹ́ wá à understand ipò yẹ ká kọ àwọn àkọọ́lẹ̀, gbogbo tó yẹ ká kọ sílẹ̀ ni wọ́n memorize sínú Ifá. That is why tó fi jẹ́ pé kò sí tó béèrè lọ́wọ́ Ifá lè ní Ifá sọ fún ẹ. That is it. But ibi tí mò ń lọ kọ́ nìyẹn. Ọ̀rúnmìlà gbé nǹkan kan ṣe, òun ni father of philosophy fún àwa ọmọ Yorùbá. Ọ̀rúnmìlà, iṣẹ́ tiẹ̀ nìyẹn tí wọ́n ṣe. Wọ́n ní ọmọ Ifẹ̀ ní Òkè Gẹ̀tì. Ọ̀nà wo ló fi jẹ́ Ọlọ́run? Ọ̀nà wo ló fi jẹ́ Ọlọ́run tó fi yẹ ká máa sìn? Àwọn àlàyé yìí ní bàbá wa Kábíyèsí Olúwo ní ìbátan bá ti ṣe àlàyé tẹ́lẹ̀ fáwọn èèyàn sódà kó lè yé wọn. Àwọn kan dìde, wọ́n sọ pé àwọn ta, whereas gbogbo nǹkan táwọn ń takò wọ̀nyí, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ ló ní í ṣe pẹ̀lú àṣà wa àti ìṣe wa lọ́pọ̀lọpọ̀ ìgbà. Now, kí n tó wá bọ́ sí ọ̀rọ̀ ọ̀dọ̀ àwọn kábíyèsí yìí, furthermore, mo fẹ́ kẹ́ understand, ní ilẹ̀ Yorùbá yìí, mo ti mention àwọn tó dá nǹkan ṣe tí ìran Yorùbá dẹ̀ ń bọ̀wọ̀ fún dọ̀la. Bọ́ tí ó ń sọ yẹn pé wọ́n bọ Ògún, wọ́n bọ Ọbàtálá, wọ́n bọ Ọ̀ṣun, wọ́n bọ gbá, Wọ́n dá nǹkan ṣe, èèyàn ni wọ́n, but they were able to distinguish themselves láàárín èèyàn. Wọ́n ṣe nǹkan tó jọni lójú. For example now, ká wá lọ sí ìlú òyìnbó. Àkọ́ mi ì fẹ́ lọ into Catholicism, mi ì fẹ́ lọ into Catholicism, mo fẹ́ wá in a neutral ground. Àwọn kan wà nílùú òyìnbó rí tán gbé nǹkan rere ṣe rí, táwọn òyìnbó di ọ̀la wọ́n bu ọ̀wọ̀ fún wọn. For example, ẹni tó ṣe tẹlifóònù tá à ń lò, the first telephone náà pè ní Graham Bell. Graham Bell, di ọ̀la people still honour him. Bí bá sọ pé honour, that is pé wọ́n sì bu ọ̀wọ̀ fún di ọ̀la. Graham Bell, òun ló discover tán pè ní tẹlifóònù, òun ló ṣe jáde. Dọ́là yìí wọ́n bọ̀wọ̀ fún, orúkọ ẹ̀ ò dẹ̀ parẹ́. The same thing táwọn òyìnbó ń ṣe fún làwa Yorùbá náà ń ṣe fáwọn tá a pè lóògùn Ṣàngó yìí. Ọ̀wọ̀ là ń bù fún wọn. Kò sẹ́ni tó ń sìn wọ́n, Ọlọ́run nìkan ni wọ́n ń sìn. Olódùmarè nìkan ni Yorùbá ń sìn. My belief. Ẹ bá tún kúrò lórí Graham Bell, ẹ wá sórí mọ́tò. Ẹni tó kọ́kọ́ ṣe mọ́tò àkọ́kọ́ tó discover náà pè ní mọ́tò pé kàn ṣe kó gbé èèyàn rìn, òun náà pè ní Carl Benz. Ọmọ orílẹ̀-èdè Germany ni Carl Benz. Títí di ọ̀la wọ́n fi orúkọ mọ́tò ń pè. Mọ́tò yẹn wà lára mọ́tò tí àwọn èèyàn ń lò jùlọ ní àgbáyé. Wọ́n fi bọ̀wọ̀ fún ní Carl Benz. Òun ló kọ́kọ́ ṣe mọ́tò tó rìn. Carl Benz, ọmọ orílẹ̀-èdè Germany ni. Dọ́là wọ́n bọ̀wọ̀ fún. Ẹlòmíà ní mo rántí ìgbà tí mo wà kékeré, category mọ́tò méjì ló wà. Mọ́tò nígbà mo kéré, mọ́tò méjì ni mọ́tò olówó. Tó o bá fẹ́ mọ̀ bóyá ẹnìkan lówó, ìsáyà kó o bá Peugeot nídìí ẹ̀. Peugeot yẹn tún jẹ́ level olówó kékeré tún nìwọ̀n yẹn. Àwọn owó tí wọ́n tún ní, ó tún limit. Ṣùgbọ́n ẹni tó o bá bá Benz nídìí ẹ̀, ẹ jọ, olówó ni o, olówó. Ẹni tó bá rí tó ń lo Benz, Mercedes Benz, olówó gidi ni. Abẹ́ẹ̀kọ́? So Benz di ọ̀la orúkọ ẹ̀ ò parẹ́, wọ́n rántí ẹ̀, they still honour him upon pé kò sí láyé mọ́, ṣùgbọ́n di ọ̀la ọlọ́la wọ́n rántí ẹ̀, torí pé kí ni in tó gbèsè láyé kò gbọdọ̀ parẹ́. Tẹ́ bá kọjá sórílẹ̀-èdè Amẹ́ríkà, aeroplane tó ń fò, ọmọ orílẹ̀-èdè Amẹ́ríkà kan ló ṣe, ẹ̀gbọ́n àti àbúrò Wilbur Wright, Wilbur and Orville Wright. Àwọn ni wọ́n kọ́kọ́ ṣe tán pẹ̀lú aeroplane. Di ọ̀la ọlọ́la there is a specific area tí wọ́n fi orúkọ wọn pè lórílẹ̀-èdè Amẹ́ríkà di ọ̀la ọlọ́la tí ò dẹ̀ parẹ́. Wọ́n bu ọ̀wọ̀ fún wọn torí tí wọ́n dá ṣe. Martin Luther, ó ní ipa tó fi lélẹ̀ títí di ọ̀la. Ẹ tún máa sọ ìtàn Martin Luther, ẹ tún máa sọ fáwọn ọmọ yín ni, àwọn ọmọ yín á tún máa sọ fáwọn ọmọ tiwọn, torí tó gbé ṣe ni o. And they never forget them. Òyìnbó ló fìyà jẹ wá. Translation of òyìnbó to Yorùbá, ẹ̀ ń bọ́ bọ́, ó lè jẹ́ bọ̀wọ̀. Mo dúró lórí ẹ̀, mo dẹ̀ dúró wípé bọ́ tí wọ́n sọ wọ̀nyí, mi ò gbàgbọ́ wípé worship, pé kéèyàn bọ́ wọ̀ fún nǹkan, ó yàtọ̀ sí pé kéèyàn worship nǹkan. Gbogbo àwọn tó ń bọ̀wọ̀ fún wọn wọ̀nyí, òye bí òye ṣe yí àwọn tí wọ́n lè translate ẹ̀ náà ṣe sọ pé wọ́n ń bọ wọ́n. Bọ wọ́n yẹn, what is the English of bọ nǹkan? Wọ́n bá ní wọ́n ń bọ nǹkan, I want to know the English. To my own understanding, ká bá sọ pé worship, ìyẹn ni pé o sìn, sísìn tó ń sìn yẹn, ó lè wá jẹ́ Ọlọ́run. That is my belief. Ọlọ́run lèèyàn ń sìn. Bọ̀bọ́ mo ẹ sọ òyìnbó bíbọ yẹn, ẹ sọ fún mi, mo fẹ́ mọ̀. Bọ, ẹ bu ọlá fún, ẹ bọ̀wọ̀ fún. My own understanding.
Náà ká wá padà sílé again. Àṣà ìṣe Yorùbá, àṣà Yorùbá, Yorùbá ní ọ̀nà tí wọ́n fi ń entertain ara wọn tẹ́lẹ̀. Ara àṣà Yorùbá ni, ara ìṣe Yorùbá ni. Àṣà Yorùbá, lára iṣẹ́ tí ìran Yorùbá ń ṣe ni iṣẹ́ ọdẹ tí wọ́n mọ̀ wá mọ́ láti bẹ̀rẹ̀. Lára iṣẹ́ tí ìran Yorùbá ń ṣe láti bẹ̀rẹ̀, òun ni entertainment. Entertainment ti wà wọ́n rí kése kó tó di wípé wọ́n gbé àwọn sinimá àgbéléwò dé, kó tó di pé ọ̀rọ̀ olórin dé bẹ̀rẹ̀. Nǹkan pèlè entertainment ó ti wáyé tipẹ́tipẹ́. Àwọn yẹn ni wọ́n ń pè ní àwọn elégúngún, àwọn tó ń ṣe eégún. Ṣùgbọ́n torí pé irú, for example, ẹ wo irú àwọn tó ń ṣe eégún. Eégún is meant for entertainment. Eégún yàtọ̀ sí orò. Entertainment òun ni eégún wà fún, kó dá yín lára yá, àjò á display, á dára fún yín. That is, sometimes wọ́n á ṣe magic tó ń pè ní magic, idán. Ìtàwọn eégún wà fún nìyẹn. Ṣùgbọ́n torí pé àwọn kan wá yàn láàyò wípé ìtàwọn fẹ́ máa ṣe tá a máa fi jẹun rèé, ìdí tó fi dàbẹ́ ni pé ọ̀pọ̀lọpọ̀ wá mú ọ̀kan tàbí méjì mọ́ nìyẹn, tó fi dàbẹ́ ni pé in tó jọmọ́ oògùn ó wọ inú ìdánpẹ̀lẹ̀ eégún, because ẹni bá fẹ́ ṣe magic, ó máa nídìí àti mú kan kún èkejì. Eégún, ara àṣà ilẹ̀ Yorùbá ni. When I was ọmọ kékeré, àwa yìí lọ wo eégún. Kí la lọ wò ń bẹ̀? Ìjó tó fẹ́ jó, àrà tó fẹ́ dá. Àwọn eégún kan wà nígbà tí mo wà kékeré, tó bá jó títí, àtàkìtì àtàkìtì fúrúfúrú, ó lè bẹ́ẹ̀ mẹ́rin, inú wa dùn. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n máa mú exercise bó fẹ́ bó kọ̀, because kí ló máa ṣe? Wọ́n á lé ẹ. Àwọn eégún tó máa ń léèyàn, wọ́n pè ní èsè tàbí ká ẹ ẹ á ní how ẹ bá ti ṣe how, wọ́n bá ti lè gbọ́ báyìí, wọ́n máa bẹ̀rẹ̀, wọ́n máa kó àtòrì dání. Tó o bá ti fẹ́ kàtòrì yẹn bà ẹ́, wàá sá eré ni. Ìwọ tó o fẹ́ ṣe exercise, wàá ṣe exercise tipátipá. Àwa náà, àwa kan wá dúró lókè, àmọ́ wo wọn, ìkún ìsáré, inú wa dùn, wọn máa entertain wa. Àwọn míì àjọ bí tó ti jó, wọn máa jó pírípírípírí, inú wa máa dùn pé yes, eégún ìmọ̀ ń jó, ajó àtàkìtì abẹ́ aṣọ. That is entertainment tí eégún wà fún nìyẹn. Nítorí pé àwọn kan wá yàn láàyò pé entertainment line yìí làwa ti fẹ́ máa jẹun, irú àwọn wọ̀nyẹn ni Yorùbá ti wá sọ orúkọ wọn, ti pè wọ́n ní ọ̀jẹ̀. Àwọn kan wà tó jẹ́ pé wọn ò níṣẹ́ méjì ju iṣẹ́ ọ̀jẹ̀ lọ, iṣẹ́ eégún yẹn ni. Wọ́n ti wá gbà á gẹ́gẹ́ bíi pé ọ̀jẹ̀ làwọn máa máa ṣe. Wọ́n dẹ̀ ń ṣe, bàbá ṣe àfilẹ̀ fọmọ. The same thing happen ní ọ̀nà tí ọdẹ. Iṣẹ́ ọdẹ, iṣẹ́ ni nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n torí pé iṣẹ́ àṣejẹ ni, torí pé àwọn kan ti wá mú gẹ́gẹ́ bí òkúnkúndùn náà, ṣe tún wá ọkàn kún èjì tó ṣe fi mọ́, tó fi di pé tó bá máa ṣiṣẹ́ ọdẹ, wàá nídìí láti mọ ìkan kan tàbí méjì mọ́. Àṣà Yorùbá ni. Àwọn ọdẹ mọ bọ́n ṣe bára wọn sọ̀rọ̀, wọ́n mọ bọ́n ṣe ń kọrin kíra wọn, tó ṣe entertain ara wọn. Àwọn ọdẹ ló ní ìjálá. Tí àwọn ọdẹ bá kóra wọn jọ, tí wọ́n ń sùn jálá fúnra wọn tàbí tí wọ́n ń ṣe aré ọdẹ, ẹ discover pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá tí òye òye á máa sá fún wọn. Á ní kí làwọn eléyìí ṣe? Á láwọn olórìṣà, àwọn eléégún, àwọn onígbà, àwọn aláwo, á sá fún wọn. Ṣùgbọ́n tó bá rí ibi tó ti ń ṣe Christmas, tó ti mú àwọn ọdún míì wá, tó ti máa entertain, bóyá tí Michael kìíní kan wá, Burna Boy or whatever, tán bá wá, wọ́n á lọ bẹ̀, wọ́n á jó, wọ́n á wò, wọ́n á entertain ara wọn. Ṣùgbọ́n tí wọ́n bá ń sun ìjálá tàbí tí wọ́n ń ṣe aré ọdẹ, wọ́n á máa bínú, wọ́n á lórìṣà. Kó tó di pé àwọn eléyìí tí ẹ ń lọ yẹn kó tó dé ayé, kò lọ́nà tí ìran Yorùbá fi ń entertain ara wọn ni. Ẹ jẹ́ ká understand kinní wọ̀nyí. A ti gbé ẹ̀sìn àti àṣà, a ti gbé wọn kọlura, a differentiate wọn rárá. Ìyàtọ̀ wà nínú ẹ̀pọ̀n bẹ́lẹ̀. Mo dẹ̀ máa máa sọ fún gbogbo wa always pé ọkàn ẹni lọ́lọ́run, ibẹ̀ lọ́lọ́run ẹ̀ máa máa gbé.
Tọ́pẹ́ Àlàbí ní ibi gbogbo ló wà, ayérayé o, ibi gbogbo ló wà, ibi gbogbo lọ́lọ́run wà. Tó o bá fi òtítọ́ sin Ọlọ́run, Ọlọ́run ò ní judge ẹ bóyá o lọ wo eégún. Ọlọ́run ò ní judge ẹ bóyá o lọ ṣọ́ọ̀ṣì. Ọlọ́run ò ní judge ẹ bóyá o lọ mọ́sálásí. Ọlọ́run ò ní ṣèdájọ́ ẹ bóyá o rìn bó ṣe wù. Ọlọ́run á ṣe ìdájọ́ ẹ nítorí wípé o rìn lọ́nà tó wu Ọlọ́run, o ṣe ìfẹ́ Ọlọ́run tàbí o ò ṣèfẹ́ Ọlọ́run. Nítorí ọ̀fẹ́ fi judge ẹ nìyẹn. Kí dẹ̀ ni Bíbélì ti kó tiẹ̀? Òfin méjì péré ni: fẹ́ Olúwa Ọlọ́run ẹ bí tọkàntọkàn ẹ. Ó ní ìkejì jọ, fẹ́ràn ọmọ nìkejì ẹ gẹ́gẹ́ bí ara ẹ. Òfin kan kò sì lòdì sí irú wọn ni. Ó parí, ó mà parí. Lẹ́yìn òfin méjì yẹn, tó o bá ti lè ṣe méjì yẹn, wàá rí Ọlọ́run. Ó di dandan, wàá rí ìjọba Ọlọ́run. Ṣùgbọ́n èyí tó ṣe kejì ni o lè wá, ìyẹn ni Jésù wá fúnra ẹ̀ tó wá yán, tó tú dáadáa nínú ìwé Lúùkù. Mi ìrántí ṣápítà, àìmọ̀ Bíbélì fìyà jẹ mí. Nígbà tí ọkùnrin yẹn ń béèrè lọ́wọ́ Jésù pé, "Jésù wá, kí ni mo lè ṣe tí màá fi rí ìjọba Ọlọ́run?" Jésù ní gbogbo property tó o ní pátápátá, lọ tà á kó fi tọ́jú àwọn mẹ̀kúnnù. Ó wá ní ó ṣe mọ̀ gẹ́gẹ́ bí Bíbélì ṣe sọ, ó wá ó try láti play Jésù, ó fẹ́ play Jesus Christ, but Jésù náà jẹ́ kó wọn understand pé this is the way. Ó ní tó bá wá dọjọ́ ìkẹyìn, ó ní don't be surprised. Ó ní ẹlòmíì á fẹ́ wọ ìjọba Ọlọ́run, ó ní Ọlọ́run á lé wọn dànù. Á ní Jésù lóun á lé wọn dànù pé get out, ó lè wọ bí. Ó ní wọ́n wá béèrè lọ́wọ́ òun pé kí ni ìdí tó ò ṣe lè wọ ibí, tóun ò ṣe lè wọ bẹ́ẹ̀. Ó náà á sọ fún mi pé nígbà tí ìyà ń jẹ mí, ẹ fún mi lóúnjẹ, tébi ń pa mí, ẹ fún mi lóúnjẹ. Mo wà ní ìhòhò, ẹ ò dáṣọ bò mí. Mo wà nínú ìṣòro, ẹ ò ràn mí lọ́wọ́. So therefore, kò sáyè yín níbí. Ó ní wọ́n wá béèrè pé ìgbà wo la rí ẹ pé ó wà nínú ìhòhò? Ìgbà wo ló wà nínú ìṣòro? Ìgbà wo ló lébi pa ẹ́ tà fún ẹ ní gbogbo kìíní wọ̀nyí? Jésù àwa sọ fún ẹ pé níwọ̀n ìgbà tẹ́ ẹ ti kọ̀, tẹ́ ẹ ṣe fún àwọn ọmọlàkejì níwọ̀nyí, èmi lẹ ẹ ṣe fún. So therefore, o ò lè wọ̀jọba Ọlọ́run. Ó tún wá sọ otherwise wípé àwọn kan wá dúró, Jésù àwa ọ̀dà wọn pé ó yá, ẹ wọlé, bọ́ sínú ayọ̀ Olúwa rẹ. Wọ́n wá sọ pé, "Olúwa, kí la ṣe tá a fi deserve ẹ? Nígbà tí ebi ń pa mí, ẹ ti fún mi lóúnjẹ. Nígbà tí ìyà ń jẹ mí, ẹ dìde, ẹ gbèjà mi." Nígbà bá a sọ pé ìgbà wo ni? Jésù àwa sọ fún pé nígbà tẹ́ ẹ ti ṣe fún àwọn ènìyàn wọ̀nyí, èmi lẹ ṣe fún. Ó ti parí. Tó o bá ti lè dúró lórí òfin méjì tí Jésù sọ yẹn, wàá rí Ọlọ́run. Ó dá mi lójú jọṣẹ lọ pé wàá rí Ọlọ́run, wàá rí Ọlọ́run níṣá. Wàá ṣe ni wàá rí Ọlọ́run sẹ́ẹ̀, wàá wọ ìjọba Ọlọ́run. Tó o bá ti lè ṣe é, tó o bá tọmọlàkejì ẹ jẹ́, o ò pa sára, o ò pa sáyé, ebi ń pa, o ràn lọ́wọ́ lágbára ẹ ṣe gbé ní omi sọ pé dandan dandan kó ṣe ju agbára ẹ lọ. Jésù ní gẹ́gẹ́ bí ara rẹ, that is, tó o bá ní àkàrà ẹyọ kan nílé, búrẹ́dì ₦600 tó bá jóun ló ní, tọmọlàkejì ẹ tẹ́bi ń pa, máa wo pé búrẹ́dì ₦600 yóò ní yómi, gé sí méjì. Ntọ́lọ́kùn tí Jésù sọ nìyẹn, gé sí méjì, fún lápá kan kí wọ́n mú apá kan. Ṣùgbọ́n ẹlòmíì agẹsọ́nà mẹ́rin, á mú apá kan fún ọmọlàkejì. Ó tiẹ̀ gbìyànjú. Ẹni tí ò fún rárá ńkọ́? Ẹni tí ò fún rárá ńkọ́? Kí ló ní kó ṣe? So ìyẹn ni mo fi ń sọ yí pé ẹ̀sìn ọ̀tọ̀ ni, àṣà ọ̀tọ̀ ni. Àṣà ìran Yorùbá ni wípé nínú àṣà Yorùbá, a ní àṣà bó ṣe ń ṣègbéyàwó nílẹ̀ Yorùbá. Ìgbéyàwó Yorùbá ó yàtọ̀ sí ti China, ìgbéyàwó Yorùbá ó yàtọ̀ sí ti India, ó yàtọ̀ sí ti Korea, ó yàtọ̀ sí ti England. Eléyìí tí Yorùbá wá gbà bí ẹni gbàgbá ọtí sí, àwọn òyìnbó England ló introduce, àwọn ló ń ṣerú ẹ̀. Tẹ́ ẹ pè ní white wedding, ẹ kò sí suit. Mo rántí ìgbà tí mo fẹ́ ṣe wedding, mo sá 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 sá, mo wówó suit, lọ sí cooperative ọ́fíìsì mi, ọ́fíìsì ẹ fẹ́ jókòó tì ní ẹ fún mi, mo sá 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 kí sá lè rówó suit. It is not our culture. Àṣà wọn ní, àwa la gbà á, àgbà mẹ́sìn.
Àgbà papọ̀ mẹ́sìn wa. Kó tó di pé wọ́n gbé ẹ̀sìn dé, ṣé Yorùbá ò kì í fa ọmọ fọ́kọ ni? Ṣé wọn ò kì í ṣe ìyàwó ni? Ṣé wọn ò kì í ṣe ni? Ẹ mú bí wá. That is to tell you pé a ní àṣà tiwa. Ẹlòmíì ò tiẹ̀ ní interest sí ìdáná ètò ìpè ní ìdáná ti ilẹ̀ Yorùbá. Ẹlòmíì ò tiẹ̀ nífẹ̀ẹ́ sí mọ́. Tó bá ti ṣe court, á lọ registry. Tó bá ti lọ registry, á ti bẹ̀, á gba reception lọ, á wọ suit, á wọ gown, ìyàwó á wọ gown wá, wedding gown wọn á fẹ́ lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́. Ọkọ náà kó sí suit, á di kàkà di kúkú, ló bá tán. Mò ń bi ẹ́, kí wọ́n tó gbé gbogbo wọ̀nyẹn dé, ṣé Yorùbá ò ní àṣà àti ìṣe tó rọ̀ mọ́ ìgbéyàwó ni? Ẹ má fi ẹ̀sìn àti àṣà, ẹ má jẹ́ ká máa kọlura wọn mọ́. Ẹ yọ̀ǹda méjèèjì. Ó gba ẹnu mi láti sọ yí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ olórí ẹlẹ́sìn lénìí ni wọ́n sáré lọ wo eégún nígbà tí wọ́n wà ní kékeré. Does that make them a sinner? Ṣé yẹn sọ wọ́n di ẹlẹ́ṣẹ̀ tó máa lọ sí ọ̀run àpáàdì ni? Ẹ má jẹ́ ká máa gbé méjèèjì yẹn ká máa fi kọlu ara wa. And that is why tó fi jẹ́ pé things are getting worse and worse every day nílẹ̀ Yorùbá. Ara ẹ̀ lèdè sísọ. Wọ́n mú èdè papọ̀ mọ́ ẹ̀sìn wá fún wa. Ọjọ́ tí wọ́n gbé ẹ̀sìn dé ni wọ́n create ìtànpè ní school, infant school, primary school lẹ́nu. Ibẹ̀ náà ti bẹ̀rẹ̀ sí ní kọ́ wọn ní ABCD, EFGH IJK L, sorry, IJK L M N O P Q R S T U V W X Y Z. Ibẹ̀ náà ti ń kọ́ wọn, tó ti mọ̀ pé A for apple, tó ti kọ́ wọn láyé ìgbà yẹn. Ibẹ̀ náà ti kọ́ wọn ní èdè òyìnbó, tó fi di pé èdè Yorùbá wá di nǹkan tí à ń rí sá, whereas èdè wa ó rọ̀ mọ́ àṣà wa. Reason tẹ́ ṣe rí tí ọ̀pọ̀lọpọ̀ reject èdè, wọ́n ti rí èdè Yorùbá gẹ́gẹ́ bí nǹkan tó ní ṣe pẹ̀lú òrìṣà. Òun ló ṣẹlẹ̀ sí Tọ́pẹ́ Àlàbí recently. Òun ló ṣe di, that is what happens, tó sọ̀rọ̀ pé mo dẹbọ àbọ̀rú àbọ̀yè, táwọn kan gbé báyìí, wọ́n bẹ̀rẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní bu, wọ́n bẹ̀rẹ̀ sí ní lábíṣẹ́ ẹ̀ kíní kan, whereas èdè tó sọ yẹn, èdè Yorùbá ni. Ẹ túmọ̀ ẹ̀ sóyìnbó, kí ló túmọ̀ sí? Mo dẹbọ, mo rú, mo yè. Kí lẹbọ? Sacrifice. Ẹ wá jẹ́ ká wò ó, ká má máa gbé ọmọ ọba, ká má gbé fọ́ṣù. Ọlọ́run tó dá ìran kankan, tó dá orílẹ̀-èdè kankan, ó dá wọn, ó gbé, ó fún wọn ní àṣà àti ìṣe wọn lọ́tọ̀ ni. Ó wá fi kíní kan tó kún fún wọn, òun ní èdè. Ó fún wọn ní èdè. Orílẹ̀-èdè Japan, Ọlọ́run dá wọn gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, ó fún wọn ní àṣà tí wọ́n máa máa lò gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, ó wá fún wọn ní èdè tiwọn. Japan, wọ́n lédè, wọ́n ní àṣà, wọ́n dẹ̀ lọ́nà tán fi ń sin Ọlọ́run, wọ́n fi ń sin Olódùmarè. They call it Shintoism. Àwọn ni wọ́n ní Shintoism níkàwọ́. Àwọn kan wà tó jẹ́ pé àwọn náà ní Taoism. Àwọn kan wà tó jẹ́ Hinduism, Buddhism wà, àwọn tó ń sin Buddha, àwọn China, lóríṣiríṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ọlọ́run ti dá gbogbo orílẹ̀-èdè, ó dẹ̀ dá pé ìwọ ló wá mọ̀ ọ̀nà tí wàá fi tẹ̀lé Ọlọ́run. To round it up, torí àkókò mi ti lọ. Bàbá wa Kábíyèsí Olúwo, mi ò tí ì ṣetán láti bẹ̀ yín, torí pé mo ti sọ̀rọ̀ pẹ̀lú ìbínú lọ́pọ̀lọpọ̀ ìgbà. Àwọn nǹkan tí mò ń gbọ́ sísìn, ó mú mi rethink bóyá àwọn nǹkan ti kórajọ tán ti sọ̀rọ̀ dọ́dọ̀ yín. Inú mi dẹ̀ ń dùn. Ẹni iyì, ẹni ọ̀wọ̀ ni ọba. Èmi náà sọ bákan máa pe ọba ní aláṣẹ ìkejì òrìṣà, kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀. Èmi fúnra mi gan, mi ò ń ṣe kejì òrìṣà, òrìṣà lèmi fúnra mi. Gẹ́gẹ́ bí kábíyèsí ṣe sọ, èmi ti mọ̀ tẹ́lẹ̀, kábíyèsí, òòṣà lèmi fúnra mi, mi ì ṣe igbákejì Òrìṣà. Òní fúnra mi òrìṣà tòrọ́ Ọlọ́run fún mi lọ́pọlọ, mo dẹ̀ ń lò and I will continue to lò. So mi ń ṣe gbákejì òòṣà. Ká má wàá sọ ọba. Ọba wọn ló ba lórí ohun gbogbo, ó ba lórí anybody. So mo respect àwọn ọba, mo dẹ̀ bọ́lá fún wọn, mo bọ̀wọ̀ fún wọn. Ṣùgbọ́n tó wà ńbẹ̀ ni pé ẹ má ẹ ti jẹ́ kí àṣà Yorùbá ń parun. Àṣà náà fi ń mọ orílẹ̀-èdè, àṣà náà fi ń mọ orílẹ̀-èdè. Àṣà àwọn China lẹ fi mọ̀ wọ́n di ọ̀la ọlọ́la. Àṣà Korea lẹ fi mọ̀ wọ́n di ọ̀la. Àṣà Indian, wọn ò nídìí àti sọ fún ẹ pé this is an Indian kó tó mọ̀ pé Indian rèé. Àwọn Japanese, àwọn Thailand, àwọn gbogbo àwọn country pẹ́pẹ́pẹ́pẹ́ wọ̀nyí, wọn ò nídìí láti sọ fún ẹ kó tó mọ̀ pé àwọn èèyàn báyìí ni. And to my own belief and understanding, ẹ̀yin kábíyèsí wa gan ni custodian of our culture and heritage. Àṣà àti ìṣe ìran Yorùbá, ẹ̀yin ọba gan ló wà lọ́wọ́ ẹ̀. Táwọn òyìnbó kì í ṣọdẹ ni, gẹ́gẹ́ bí àlàyé tí mo ṣe lọ lẹ́ẹ̀kan, òyìnbó ń ṣọdẹ. Àwọn míì mú bí iṣẹ́, àwọn kan ń ṣàgbẹ̀, àwọn kan ń ṣọdẹ, wọ́n mú bí iṣẹ́, àwọn kan orin kíkọ òun ló bí àwọn tó ń pè lẹ́gùn, just to entertain people. Àwọn òyìnbó náà ń ṣe é, ẹ lọ wádìí, ẹ béèrè. Oníkálukú ló ní àṣà tiẹ̀. Ẹ má jẹ́ ká gbé àṣà àgbéwọnú ẹ̀sìn. Kábíyèsí tuntun, adé apẹ́ lórí o, bàtà apẹ́ lẹ́sẹ̀. Nǹkan méjì mo fẹ́ béèrè ni mo fẹ́ bẹ̀ yín fún. Àwa náà àmọ́ àgbórí wọlé afẹ́kán parí yìí nìkan ṣe kẹ́ gbadé kán gbọ́ pàṣẹ fún yín kẹ́ wọlé oyè ẹ o, àwa wọlé kanlẹ̀ à ń bọ̀. Àkọ́kọ́, ṣé ọba ẹ̀sìn lẹ́fẹ́ wá jẹ tàbọ́ba Yorùbá? Ẹ gbọ́dọ̀ ro, torí inú bí àwọn tó nílẹ̀ lọ́ọ́lọ́ yìí, inú bí Olódùmarè lórí tó ń ṣẹlẹ̀ sí ìran ọmọ Yorùbá. Inú bí Ọlọ́run gidigidi gan sí tí ìran ọmọ Yorùbá ń kojú. Ẹ̀rọ láròjinlẹ̀, ṣé ọba tẹ́ ẹ fẹ́ wá ṣe sọ́ba yìí, ọba òṣèlú ni tàbọ́ba ẹ̀sìn tàbọ́ba Yorùbá? Ẹ̀rọ ọba ẹ̀sìn tàbí tòṣèlú tàbọ́ba Yorùbá, ẹ̀rọ dáadáa. Èyí tó ń ṣe kábíyèsí Olúwo nìyẹn, ọba ẹ̀sìn ni, ọba Yorùbá dẹ̀, ọba òṣèlú dẹ̀ ni. Tó o bá fẹ́ prove ara ẹ as competent ọba, wàá bá lórí everything. Wàá dẹ̀ rántí pé inú kòkò dúdú Yorùbá lẹ̀kọ́ funfun tèmi ti jáde. You consider Yorùbá first. Kábíyèsí Ṣọ̀ún, ẹ consider Yorùbá first. Inú kòkò dúdú Yorùbá lẹ̀kọ́ funfun yín ti jáde o. Inú kòkò dúdú ní ẹ̀kọ́ funfun yín ti jáde. Ẹ má jẹ ọba olóṣèlú, ẹ má dẹ̀ jẹ ọba ẹ̀sìn. Ẹ wà débẹ̀ tán, ẹnìkan má ṣeré gba iwájú ilé yín kọjá, ẹ má ṣeré gba iwájú ààfin mi. Ọlọ́dẹ kankan ò gbọ́dọ̀ jójó, wọn ò gbọ́dọ̀ ṣe ìjálá, because ẹ lè rọ́ lọ́dẹ ká má múra ní ìmúra ọdẹ. Wọ́n múra ní ìmúra ọdẹ. Tá bá gba iwájú ilé yín, ẹnìkan lé gbogbo wọn dànù pé ká má dé. I am a pastor. If you do that, ẹ ti ń pa, ẹ ń pa àṣà àti ìṣe Yorùbá, ẹ ń pa sára, ẹ pa nìyẹn. Ó sàn kẹ́ ẹ rò ó ju wípé kẹ́ ẹ wá débẹ̀ tán, inú ń bí àwọn tó nílẹ̀. Mo ń tẹnu mọ́, mo ń tún sọ, táìmù ti lọ. Inú ń bí àwọn tó nílẹ̀. Ẹ rò ó, ẹ rò ó láròjinlẹ̀. God will continue to be with you all. Mo dúpẹ́, mo appreciate gbogbo yín pátápátá. Màmí Yẹtí Queen, you are welcome o. Ẹ ṣé, mo dúpẹ́, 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 dúpẹ́. Bí ìdí ẹ̀ wo bẹ́ẹ̀ la. Monsurat, thank you, God bless you. Abija, you are welcome. Ọláìdé Ahmed, mo dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ ṣé gan o. Ẹ o, Mọ́lámilékan, Ọlámilékan, yes, Ọlámilékan, thank you, God bless you, you are welcome. Ẹ ṣeun, ẹ kú àdúró tí Yẹtí Queen. Ignore Olúwo, not Relevant. Thank you, my sister. God will bless you. Mo ti gbọ́, I will just have to say it. Ọdẹ́tọ̀nà Fúnmiláyọ̀, thank you, God bless you, you are welcome. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Let Olúwo travel to Canada if he will not be detained. Àwọn ọ̀dẹ ìyẹn kọ́ lèmi bá wa. Cup of tea tiẹ̀ nìyẹn. Ẹni táwa ń sọ, mo mọ̀ kó ti yé gbogbo wa pátápátá. Ẹ ṣé, mo appreciate yín. Ọmọlúkà ni mo jẹ́ o, Ọmọlúkà ni mo jẹ́ o. Tó o bá tí ì ra record Ọmọlúkà, tètè lọ ra tiẹ̀, lọ sí YouTube kó lọ wò ó, kó dẹ̀ launch ẹ̀. Lágbára Ọlọ́run, by next week mo máa ṣe jáde sínú CD bí eléyìí. Ìwọ tọ́lọ́run bá tì tó bá fún lórí ọ̀fẹ́ wàá, o lè ra márùn, o lè ra 10, kaba ẹ̀ pín àbá ẹ̀ ha fáwọn èèyàn kaba jáde lọ ní rally. Ṣé mo pé ibìkan wà nù ẹ̀, track one ẹ̀, ìṣítí ọ̀rọ̀ ni. Track one, track two and three, ọ̀rọ̀ ìṣítí gidi fún ìran ọmọ Yorùbá ni. Kò sọ́mọ Yorùbá tí ò yẹ kó gbọ́ ẹ o. That is for you. Very soon ó máa jáde, any moment. Thank you, thank you, thank you, thank you, thank you, thank you. Ọmọlúkà ni mo jẹ́. Tó o bá tí ì pín, tètè bá mi pín kí n tó máa lọ. Ẹ sáré gba advert eléyìí ní kíá.
Pékélé pékélé ló ní gbọ́dọ̀ rọ́ṣọ fùrọ̀ dán ìjàgùdù láàrin ọkọ àtìyàwó gbọ́dọ̀ dánwò àfìsẹ́yìn. Ó ti tó gẹ́. Báwo là á ṣe ń ta ká tètè tọ́ kó má bàa dẹ̀rọ onídìí láàrin lọ́kọláya mọ́. Kò dára kọ́kọ́ ó mọ lùyàwó bí ẹni lu bàrà tàbí kíyàwó fọ́kọ̀kọ̀ ọbẹ̀ mọ́kọ lórí. Ó bá rí bẹ́ẹ̀, ọpẹ́ ni fún Reverend Mrs Margaret Ọláwáyé ní Fátúrójì tó kọ̀wé kan àrà ọ̀tọ̀ tí ó fòpin sí rògbòrìyẹ̀ nínú ìdílé. Enough is Enough on Domestic Violence lórúkọ ìwé náà. Ó ṣe pàtàkì láti rà á. Ṣé ẹ rántí arábìnrin òǹkọrin ìgbàgbọ́ ni Sista Ọ̀ṣínáṣì tó dára alẹ̀ nítorí ìjàgùdù? Àló tó gẹ́. Àbẹ́ ìmọye ìdílé tọkọ tàbí ìyàwó ti dèrò ẹ̀wọ̀n látàrí èdè àìyedè tó búrẹ́kẹ láàrin wọn. Enough is enough. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ lọ́kọ gbéyàwó, ẹ̀yin daddy and mummy, ẹ máa béèrè fún copy tiyín látọ̀dọ̀ amazon.com for free shipping. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ kàn sí www.widowsadvocate.org tàbí email wúràọlá55@gmail.com. Enough is Enough on Domestic Violence látọwọ́ Reverend Mrs Margaret Ọláwáyé. Ẹ máa rà o.
Ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́ pẹ́ okùn. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi ní Facebook ní o, ní YouTube, ẹ máa bá mi pín, ẹ pín, ẹ pín kó máa lọ ní wàràwàràwàràwàrà. Ìyá tí pín, my mommy, I salute o. Màmá lẹ́yìn o ní gbogbo gbà. Bá mi bùnmi wà mi ò rọ́wọ́ yín lé ní ẹ̀ wá. Ẹ ṣé mummy mi, kò ní bàjẹ́ fún yín. Prince of Africa, mo appreciate gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá, kò ní bàjẹ́ fún yín. But kíní kan ni o, Nàìjíríà lè le koko bí ojú ẹja. Nàìjíríà yìí má le, ó má le o, ṣùgbọ́n kinní kan ni mo mọ̀ o, Yorùbá nation ní ọ̀nà àbáyọ. Nàìjíríà lè le kó lè o, kinní kan ni mo mọ̀ tó dá mi lójú, Yorùbá nation ní ọ̀nà àbáyọ. Yorùbá nation ní ọ̀nà àbáyọ. Yorùbá nation ní ọ̀nà àbáyọ. Ọ̀nà àbáyọ ní Yorùbá nation. Mo wí tèmi o, ẹni tó bá létí kó gbọ́ o. Ó yá, máa kọ́ ìbùkún ní borílẹ̀-èdè Yorùbá ní kíákíá. Ó yá, máa kọ́ ìbùkún borílẹ̀-èdè Yorùbá. Brother mi Ọláyọmí Kóìkí, ẹ má bínú sí mi, mo kí yín, mo kí yín, mo kí yín. God will continue to bless you. Mi ò tí ì gbúròó yín. Ẹ pọ̀ Ọmọlúkà, ẹja sọ̀rọ̀. Ọmọlúkà ló sọ fún yín. Ọláyọmí Kóìkí, you are my mentor. Call me. Ṣégobi.